Ẹ̀yin tèmi, ẹ má disappoint me. Ẹ máa subscribe, ẹ máa wo Ṣòkòtì Television, Ṣòkòtì TV. Ó wà lóde báyìí o. Ẹ máa subscribe, kẹ́ ẹ máa wò, ẹ máa subscribe Ṣòkòtì Television.
Gbogbo ẹ̀yin bọ̀rọ̀ ní gbogbo ẹ̀yin lọ́la. Àwa rèé o, àwa Mushin rèé o, àwa lọ ní Mushin àjínà, àwa lọ ní Mushin ànádòru, àwa kan náà lọ́mọ òwòye ṣẹṣẹ níbà. Nílùú Mushin, àìsàn alágídí o, a kì í ṣe oníjàgídíjàgan, àmọ́ ṣá o, ìwọ̀sí la kọ̀. Ẹ má jẹ̀jẹ̀ fún gbòòrò olóró, ẹ ṣe jẹ́ kí iná mú yín lọ lù Mushin, kẹ́ ẹ wọ́n lọ́wọ́ tó ń ṣẹlẹ̀ níbẹ̀.
Rárá, wọn sọ bẹ́ẹ̀, wọ́n ti pẹ́ ṣoṣo, wọ́n ti fẹ́ parí ṣoṣo, wọ́n ti fi gidigidi, wọ́n fọ́ sí kìkì dábí, wọ́n ti fọ̀ pẹ̀lẹ́pẹ̀, wọ́n fọ̀ sọ́pẹ̀lẹ́ fọ̀ àwọn agbẹ́ni ṣoṣo, wọ́n gbẹ́ni ṣoṣo, wọ́n gbẹ́ni ṣoṣo pẹ̀lú, wọ́n fọ̀ lọ́dún pẹ̀lú àjọyọ̀ bàbá ayé ẹ̀sọ́, ayé ẹ̀sọ́, òkúyà.
Ìwọ náà, ọmọ káyọ̀, ìwọ ló kọ́ fún wọ́n jẹ́ lọ́yọ̀ọ́.
Orí ìgbà tó bá ní ìṣọba gbẹ́mígbẹ́mí, ṣùgbọ́n àkọ́ tó kọ̀ kò ní ṣe bá lọ báwo bá kájú
Ọjọ́ ni, wọ́n ṣe lójú ayé mi lónìí.
Ó yẹ̀yẹ́ ní ọ̀, ó ní ẹsẹ̀ lójú ayé rẹ̀, orí wọn pa àwọn ẹni tó kọ̀ lọ́rọ̀. Báyọ̀ bá tàrí àtàgbé, nípa bá tàrí àtàgbé, oyin bá tàrí àrọ̀rọ̀ yìí, bá kèké bá tàrí ọjà sí o, bá lájà bá tàrí gbọ́. Lọ́jọ́ rẹ̀ bù.
Ọ̀sán ní ọmọ yìí lẹ́lẹ́, ìwọ ìwọ pamọ́ lọ. Àwọn àwòrán ṣẹ̀ṣẹ̀ tí mẹ́rin tún fẹ́, wọ́n gbọ́dọ̀ nígbà fẹ́. Wọ́n yí mi nù torí mo gba kókó lọ́wọ́ fún mi sí lẹ́nu.
Àbárò, àbárò, ìwà ìwà, asakara, àdàrà, ọ̀dàrà, wọ́n mi lórí ìfẹ́, àdúgbò fún ojú ọlọ́tọ́ lọ́wọ́ lọ́jọ́ rẹ̀, àdúgbò wà lọ́jọ́ rẹ̀.
Mo yìí ní ilé ìwà ẹni pé ẹgbẹ́ àkọ́kọ́ ẹ̀yẹ ṣe. Jàkúta mo kí wọn náà, òkú kalẹ̀. Àwa la rán mi sí ọ. Ìwọ àti ẹ̀gbọ́n rẹ dàda rẹ. Pé ṣe sí àwọn ogun bàbá yín.
Ogún, ẹ̀ẹ́dẹ́kun, ogún bíbọ̀.
Ẹ làánà, ẹ làánà, ẹ làánà.
Ipò ọ̀tẹ̀ yìí náà ni láti ìgbà tí ẹ̀rọ nílẹ̀ bàbá yín tó ti fi ọ̀pá kúnlẹ̀ nílé tó sì wọlé síbẹ̀ láti ìgbà náà ní ọkọ̀. Láì ní kéré nìyí.
Àwọn náà sì gbọ́dọ̀
Àwọn náà sì gbọ́dọ̀ dàgbà ní nǹkan ní nǹkan. Ìlà ṣe ní kí ìwọ àti ẹ̀gbọ́n rẹ dàda ẹ fi rúbọ ní ẹnu. Ẹgbẹ́ nìkan jáde láàrin ẹ̀yin méjèèjì tí ó jọ máa lọ káwọn ọ̀dọ́ sì máa ṣe sí. Àbọ̀dé ẹ̀mí ọ̀yọ́.
Àbọ̀ kíni? Àbọ̀ kíni? Àbọ̀ kíni ń jẹ́? Wọ́n ti ẹ̀sìn ní bọ́dọ̀ bá ti dàgbà tán tí ọ̀bá lè sọ jẹ mọ́. Àgbà àṣekù nígbà. Ẹ gbọ́, lábẹ́ bó ti wù kó rí. Bí a bá ń dabẹ̀ lókè gbàgbà, títí pẹlẹbẹ yóò mọ̀ fi lélẹ̀ o. Ṣé ní Jàkúta tẹ̀ ń wo ipò lè jọba ìlú Ọ̀yọ́ o? Kò lè jọba o.
Ẹ wo bí àbálọlá kì í ṣàṣẹ. Àhàwù báwo méjì la pè ọ̀kan sì ló jẹ́ wa yìí. Òpin ní sì ní ṣọlá. Ẹ wá wo, ẹ jẹ́ kémi ó sọ kíní kan fún wa o. Ń bá wa tá a lọ̀yọ́ rèé, àwọn àgbà Ọ̀yọ́ rèé, kí ló ṣe dá àmúkan nínú wa ká sì fi sórí àpèrè ó sì jọba? Kí ló bá tán?
Nílé ọ̀gá yìí, ní Jàkúta wá jọba wa. Lẹ́gbẹ́lẹ́gbẹ́ kì í ṣojú èmi o. Bẹ́ẹ̀ ni, ẹni tí ò tí ì jọba tó ń sọ gbogbo òkú lóko. Ẹ jẹ́ ìgbẹ́gbẹ́, mo máa ń dáṣà kan lórí ẹ̀. Wọ́n ní àfi gba òkò lápò. Níbo kò ní jọba.
Ẹ má jà lọ, ẹ má jà lọ, ẹ má jà lọ. Ẹ gbọ́, ẹ gbọ́, ẹ gbọ́, ẹ gbọ́.
Mo gbọ́dọ̀ ẹ má ṣàmì lọ́ba ni wọn ò dáná tó lẹ́ẹ̀kú ẹ̀rọ tó lẹ́ẹ̀kú ẹ̀kú àwọn ènìyàn. Ẹ̀yin àgbà Ọ̀yọ́ lẹ́bí wọn nígbà tó bá ní sẹ́fà yọ̀ kọ́ mi kọ̀ọ̀kọ̀ gbogbo tó kọ̀ ní sẹ́fà yọ̀ kọ́ àpè tó bá kọ́ pè ní kẹwàá yọ. Ẹ̀yin Ọ̀yọ́, ìkẹ́ tó bá tọ́ sí wáyé òun ni ẹgbẹ́ ọmọ.
Ó la fi rò, ó la fi rò báyìí.
Èmi ló pè mo mọ̀ fún mo mọ̀ pàdé ọlọ́jà inú ìbàjẹ́ ọ̀rẹ́ wọn pẹ́ àṣìlè yìí gbàgbé.
Ẹ̀yin ní bá wí wọn.
Báyìí àti ẹtí tó kó wọn lọ́yọ̀ọ́.
Wọ́n bẹ̀ fi sínú kíkẹ́, wọ́n sì padà nínú náà, wọ́n sì bòde. Ìyá ilé ìlú sì ní jó mi. Ẹ dẹ́kun, àjọ̀dún ní mí ni àbọ̀ṣà. Irú bọ́lẹ̀ ní mí ni àbí wúlẹ̀wúlẹ̀. Ẹ dákun, kò jẹ́ mi.
Ṣàngó, tó bá pẹ̀rẹ̀ náà tọ̀nú ọ̀sìn, tó bá sì pẹ̀rẹ̀ rẹ ní wúlẹ̀wúlẹ̀ ọ̀sìn sọ, tó bá wá pẹ̀rẹ̀ rẹ ní ìyẹn kò yé ọ, ohun tó yí ọ lẹ́nu òjò òwò ọlọ́bàtà.
Ó yá o.
Nígbà wò wá. Bó o ṣe tó, bó o ṣe mọ lórílẹ̀ ayé ọ̀sẹ̀ ọ̀gbọ́n. Orógbòrè ó yá jù sẹ́nu. Bó o bá ti ń jẹ, kó máa wo bá o kájọ fi dúrídú.
Ṣàngó, ó fi jóríjú pẹ̀lú ẹbọra inú omi, ẹbọra inú sánmọ̀, ẹbọra inú afẹ́fẹ́. Ó lágbára bí Elédùwà. Òkìkí rẹ̀ yóò sì kàn kárí ayé. Ṣàngó, agbára tí ó gbé ọ̀gá yìí, òun náà ni yóò fà ṣubú rẹ o. Tó bá kọwájú sí ẹ, kó o ta. Tó bá kọ̀yìn sí ẹ, kó o yìn lọ́fà. Tó bá wá kù wọ́n nìkan, kó o tèrò ara rẹ pa. Ṣàngó.
Ọlọ́bàtà nígbà wò wọlé, kò tọ́ síbẹ̀ o, ẹ̀mí ká lọ.
Ara gbàgbà o, ara gbàgbà o, ara gbàgbà o.
Ó fẹ́ aráyé, ó fẹ́ mi kò lẹ́rẹ̀ẹ́ ṣìyànbó. Ṣìyànbó ẹ̀yà ẹni mo ṣìyànbó ìṣàwó. Ṣìyànbó. Ṣàngó pé tàbá, Ṣàngó pé tàbá, Ṣàngó pé tàbá, Ṣàngó pé tàbá, Ṣàngó pé tàbá.
Tímì, Bókà, ẹ̀yin náà mi dùn pé ọlọ́run sí bá jẹ́ mi. Inú yóò dùn ara yóò lé. Bẹ́ẹ̀ bá ń tẹ́lẹ̀ máa jẹ wẹ́lẹ̀ kò jẹ́ yẹn. Ẹ wo àwọn ìyá mi lóde ọ̀dọ́, wọ́n ṣàkóso wàhálà yẹ o. Wọ́n ní ìyẹ̀fọ́ alábàámu kò tún mẹ́ta iná lọ. Bàbá tí Musa kọ̀ fún táwọn Musa kò sí ìṣàkóso ló kù lẹ̀.
Ọ̀kàrí.
Ogunlọ́wọ́ ọ̀dẹ̀ lọ. Àwọn aláwọ̀ wọ́n kó kú wọ̀lú àná. Bẹ́ẹ̀ wọ́n sì ń kàwé lọ. Kódà bàbá ìlú Ọ̀yọ́ gàgà gàgà kí sẹ́kọ̀ọ́ mi wọ́n ti dẹ́kun mi lọ.
Irọ́ o.
Bẹ́ẹ̀ àmọ́ ọ̀rọ̀ tó làwọn dání sọ ọ̀rọ̀ tó sọ ikọ̀ ló wọ́n gbà kí ẹbí ara mi. Wọ́n ní dàda òròjà àmọ́ náà bí ló gbogbo fún.
Jàkúta dákun tálàbúrò.
Ẹbí ni.
Jàkúta ṣé ò tiẹ̀ wá sálágbára kankan lójú ọ̀dọ́ ọmọ gbogbo yín lọ láti fi dá obìnrin.
Ẹ wo gbogbo tẹ́ ẹ bá ti gbọ́dọ̀ ló bá lára. Ẹ gbọ́ ẹ ẹni ẹ̀kú bá kú lọ́sẹ̀ ní ìṣẹ̀lẹ̀ kàlẹ̀ kàkàrà mi lọ. Ẹ dákun àtìlẹ́yìn ní ìmọ̀ nílò. Mo fẹ́ kí ẹ̀yin méjèèjì ẹ̀ kú lọ́wọ́. Kájọ rẹ̀ kó kúta tó wù. Kẹ́rì ìdàbí rẹ̀ ẹ dákun.
Báyìí Jàkúta, wọ́n ní ká ta ká lò ó ní ká wá ká dà wá tó yóò jẹun nídìí. Wọ́wọ́ iná ni yọjọ́ o, ẹ̀jẹ̀ ní ìgò.
Ikú là kókó ìgbókun lágbọ́dọ̀ sáàgùn àtọ́kù àtọ̀kù ní ìmúni láàgùn nígbà òru jàkúta bàbá ràn lọ́wọ́ tó ọmọ rẹ̀ gbẹ̀gbọ́n rẹ̀ kalẹ̀ ṣé inú ọ̀yọ́ ṣe tó gbogbo tá a bá bẹ̀rẹ̀ ẹ̀ fún wa.
Ẹ bá bẹ̀rẹ̀. Ọ̀dọ́ bí kí wọ́n lè fẹ́ kọ́.
Ẹ Jàkúta, òkàrí ọ̀rẹ́ wa ní ọ́, kò sì síbi tá a tì ọ́ sí. Àmọ́ wá gbọ́ o, tẹ́mi àti gbọ̀ǹkà tá a bá pinnu láti tẹ̀lé ẹ ká lọ rí pẹ̀gbọ́n rẹ lẹ̀. Ṣé ìlú Ọ̀yọ́ ṣe tán àti fi wá jọba? Bẹ́ẹ̀ni, wọ́n ní kọ́rọ̀ ẹ má dà ọjọ́ bí ọ̀rọ̀ obìnrin tó múra pápápá. Ó lọ sínú òṣùpá, ó mẹ́pà bọ̀ láti inú òṣùpá, ó tẹ̀pà fónípà onípò sanwó ẹ̀pà tó jẹ.
Lọ́jọ́ wù ẹsẹ̀ nù.
Èèyàn méjì, ṣé èèyàn méjì wọ́n pẹ̀lú ní ẹ̀kọ́?
Jàkúta inú òkọ́ bẹ́ẹ̀ni gbọ̀ǹkà bá jọba lẹ́yìn tìmí àjọba lọ́la, bí tìmí bá jọba lọ́la èmi àjẹ lọ́tùnla eyín wò kọ́.
Ṣé ọmọ ẹgbẹ́ sọ̀rọ̀ rẹ̀? Ẹ̀gbọ́n mi ni.
Ẹ̀gbọ́n tí ẹni kì í ṣẹ̀gbọ́n wa wọ́n mọ̀ wọ́n jàkúta bí yóò bá sì tẹ ọlọ́run bóyá ká kú yí orúkọ ìlú Ọ̀yọ́ padà ẹ̀gbọ́n wọn jẹ́ gbọ̀ǹkà.
Èmi sọ̀gbọ́, mo ti bá sí ma wọ́, mo ti bá kọ̀rọ̀ wulẹ̀, lábẹ́rẹ́ mi bá kọ́ tó fúnra mi wọ̀ mọ́. Ikú tó ṣe lọ sí ikú lórí, àkàlàmà tó ṣe lọ sí ọkọ̀ jẹjẹ lọ́rùn, àgbà mọ́rẹ́ tó ṣe lọ sí lọ́rùn lórí sára, sára ní ìtẹ̀sí fúnra mi wò kọ̀.
Ṣẹ́gun, dákun, ọmọ orí náà ti rò, àgbà ọ̀yọ́ lọ́wọ́ nínú bẹ́gbọ́n rẹ ṣe fìlú Ọ̀yọ́ lẹ̀. Àti ẹlẹ́dàá àwọn bàbá yín àfi búra fún ọ. Àti ẹlẹ́dàá Ọ̀yọ́ àfi búra fún ọ. Kódà, àwọn obìnrin Ọ̀yọ́ a ti ṣèwádìí ọ̀rọ̀ yìí fínífíní ká tó wá bọ̀ ọ́. Kódà níbi ìwádìí wa, òun la ti gbọ́ wípé ìlú Ìwéré ẹlẹ́lẹ́gbọ́n rẹ ti lọ ṣètìpó. Dákun.
Gbogbo tẹ́ sọ pátá mo gbọ́. Kí lè wá fẹ́ kẹ́mi tún ṣe báyìí? Ṣé kí n tún bọ́ sọ́nà kí n wọ́n mọ̀ ọ̀gbọ̀n kó?
Yóò dáa fún ọ. Tá a bá wá ní ìlú kì í wà láìsọ. Ìlú tó bá wà tí ò bá sọ lórí, ó bá ṣe wù ká wà. Bàbá ẹ̀gbọ́n rẹ ti fi orí àpèrè sílẹ̀. Kò sí lórí àpèrè bàbá yìí ti ṣòfò. Òun la ní ká wá bí ọ, ká wá bí ọ. Kó o dákun kó èdè kó wá padà wá jọba ìlú Ọ̀yọ́. Kó mi má bàa tẹ̀yìn gbọ̀gbọ́n wa lẹ́nu tá a wá rí afọ́ òjò báyìí náà lọ. Ìwọ ọlọ́kọ̀ báyìí.
Àwọn ọlọ́kọ̀ báyìí.
Bẹ́ẹ̀ ni.
Ká padà wá lù Ọ̀yọ́ wá jọba.
Bẹ́ẹ̀ ni.
Ẹ ráyé. Ẹ̀yin ìyá mi. Gbogbo ọ̀rọ̀ tẹ́ ẹ sọ pátá mo gbọ́. Ẹ̀wọ́n sì ti gbà. Àmọ́ ọ̀rọ̀ ń bẹ lórí rẹ̀. Ẹ bẹ́ẹ̀ ni. Ọ̀yọ́ lọ́mọ. Ọmọdún mi kò ní sí mọ́ lásìkò tèmi o. Ayé yìí yá. Ẹ wojú mi. Ojú kò rẹ̀ ojú kò lóye. Ẹ tẹ́tí ní dáadáa. Lásìkò tèmi. Ọ̀yọ́ lọ́mọ. Ọmọdún mi kò ní sí. Gbogbo tí bá ṣe, ìwà tí bá wù, àṣẹ tí bá pa, ẹ̀sìn, àṣẹ, iṣẹ́, ohunkóhun tí bá dọ́wọ́ mi lé, ẹnikẹ́ni ò gbọdọ̀ yẹ̀ lọ́wọ́ wò.
Bẹ́ẹ̀ni, káàdì ọkọ̀ kò ní sí.
Ṣé gbogbo tí bá láti ní kò ní sí?
Bẹ́ẹ̀ni.
Bí yá kan kò sí.
Bẹ́ẹ̀ni.
Ẹ̀yin yá mi lọ́dọ̀ lọ. Ẹ̀rí gbọ́dọ̀ kò lè ti dáadáa. Ẹ wá gbọ́ dáadáa. Ìjọ́kíjọ́ tàbí ìgbà Ọ̀yọ́ pẹ̀lú ewé ẹ̀pẹ́. Ìlú Ọ̀yọ́ dára lẹ́wà tí ó sì kẹ̀kẹ́.
Àṣẹ.
Ajínigbò bẹ̀rẹ̀ ewé ìlú. Ọmọ wọn parapọ̀, ọmọ wọn tún lọ.
Àṣẹ.
Bàbá, lásìkò tèmi, ogun kan tún ní jáde Ọ̀yọ́ mọ́ bẹ́ẹ̀.
Ṣàngó, gẹ́gẹ́ bá ti mọ̀ wípé a kì í fárí apá kan ká dá apá kan sí. Ọmọ bíbí inú mi rèé, Ọba lórúkọ rẹ̀, mo fún ọkọ òfin sáyà.
Mo dúpẹ́ o. Ẹ jẹ́ dúpẹ́ lọ́wọ́ àwọn tó fún mi láya. Irú èèyàn bẹ́ẹ̀ mi ò fẹ́ akẹ́kọ̀ọ́ láì dálẹ̀ mọ́. Ẹ dìde lẹ̀. Ẹ dìde lẹ̀. Ẹ dìde lẹ̀. Arábìnrin. Dúró bẹ́ẹ̀. Dúró bẹ́ẹ̀.
Arábìnrin. Sọ́wọ́n tẹ́jú. Lọ́dọ̀ ọba.
Ò lè rántí. Ò lè rántí. Ọ̀rọ̀ ọjọ́ mi ni, ọ̀rọ̀ ọjọ́ mi ni. Ọ̀rọ̀ ọjọ́ mi ni. Ẹ wojú mi. Ojú kò lè kojú kò rẹ̀, kí ló kọ̀?
Ọya.
Ọya.
Òrìrì.
Ọya òrìrì. Ọya òrìrì.
Bẹ́ẹ̀ni.
Ẹ̀yin náà lọ́wọ́. Ọya òrìrì. Abẹ́rẹ́ ní báyá tí ní pẹ́lẹ́ bí ẹni lọ. Ọya ní kúrò bí ọkùn sẹ̀lẹ̀. Gbogbo ọsọ ní ṣe wọ̀nyíwọ̀nyí. Gbogbo ẹ̀wù ní ṣe lómi lómi. Kíkì bá làbá nìkan ní ṣe bọ́ wọ̀ mí. Màmútù mi òde aṣọ já sí pé ká. Ọ̀pẹ̀lẹ́ ara ló kà sí. Àkàkì àkàyà dáhùn pé. Kẹ́lẹ́ kílódé, kílódé, kílódé. Ẹ̀yọ́ wò lọ. Ẹ ti gbẹ́ gbogbo tí ń bá ṣe. Ọya òrìrì látòkè lọ, ó tó ọjọ́ mi ṣe kó bẹ̀. Ọjọ́ òrìrì. Tí orí mi bá kú díẹ̀ sí, ó bá mi nínú ṣùkú tí bẹ lórí rẹ̀. Bẹ́ẹ̀ni, ẹ wọ, kì í ṣe torí kankan o. Ọyọ.